Jẹ́ pé lóòótọ́ ni ọkọ̀wọ́ jẹ, ẹ gbà mọ̀nà, ṣùgbọ́n wàá sọ fún yín pé bọ́ bá jẹ́ 16 billion nígbà lóṣù tí ọ̀nà kankan bẹ̀, kò pé 2 trillion lódìdí ọdún 8. Ẹ ṣètò àlàáfíà.
Ẹ dákun.
Ọ̀rọ̀ Niger Delta yìí bí àmójútó.
Ó fà mójútó.
Ẹ gbọ́ ọ̀rọ̀ táwọn ọmọ yìí sọ, ẹ gbọ́, ẹ̀yin náà gbọ́.
All the money they looted from the Niger Delta. So the only problem I'm now telling Buhari to do now is to surrender with the people of the Niger Delta. Those materials in that area belongs to them. You can't kill them because of what the Lord gives into their area. They were endowed with these people.
Yes, sir. Because they say they are fighting the president.
When they have not blew the place up, sir.
Okay, sir.
Have you traveled to Kaduna?
Yes, sir.
Have you traveled to Kano?
Yes, sir.
Have you traveled to all those areas?
Yes, sir.
They have all good roads.
Yes, I know.
But they remove all this, the fuel from here to that place.
resources
And how much do they use to pipe gas from Niger Delta to Kaduna to have the Kaduna refinery? Is the fuel from Kaduna?
No, sir.
Then what is their plan? They've been planning against us before. You know, when we were still sleeping, the enemy has already set the house ablaze. That's the Hausa people. Even in some of their plate number, they said they were born to rule. And federal government approved this type of plate number to be what? To be tagged on a car. Instigating you against your people. People born in Kaduna are born to what? Are born to rule. So and Buhari is coming to make a change. Is it correct, sir?
No, yeah.
So automatically, my people in Niger Delta, they should not worry. The best president we never enjoy was Yar'Adua. So intelligent, so articulate, he's a father. But all these bodies, Goodluck, Buhari, they are fake.
How do you mean?
You know, he used diplomacy to take arm out of these people's hands. But now Buhari is now taking jet fighter back to where that innocent man removed ammunition. When two of your sons are fighting, do you go in and bring cutlass to separate them?
No, sir. No, sir.
Then why is Buhari doing this?
Káàbọ̀.
Èèmọ̀lúkutu pẹ́pẹ́pẹ́pẹ́pẹ́.
Pẹ́pẹ́ pẹ́pẹ́pẹ́.
General Buhari.
Wọ́n ń dáhùn.
Ṣé bá a ṣe jọ sọ rèé?
Ah, wọ́n ti paluda o.
Ṣé ń lọ́wọ́ ṣe rọ̀ mọ́ ṣe yìí?
Change ni, change ni.
Ìwọ lọ mú gbogbo wa lọ́kàn balẹ̀.
Ee.
Lọ́wí lọ́ba ti débẹ̀ tán, ìṣòro òlu ti tán.
Ee.
Ọ̀ràn àdébẹ̀ tán àdógún àdọ̀ràn sí alọ́rùn. Gbogbo change change ní kálukú mọ́ pariwo àkókò yẹ change ọ lóòótọ́, àmọ́ bàá já sí.
Dáadáa ni.
Ibi láro kàmọ́kọ́ já sí General Buhari.
Ibẹ̀ kọ́ o, ibẹ̀ kọ́ o, ká mọ́ bara wa nú jẹ́.
Bàbá ṣe lé ayé ìtàn kárántí pé gbogbo ayé mọ̀ tí sọ̀run.
Á sọ̀run lágbára Ọlọ́run.
Arúgbó mọ́ kú, ọmọ kékeré mọ́ kú, àgbàlagbà mọ́ kú.
Obìnrin kú toyúntoyún.
Gbogbo abá kú tán kẹ́ tó ṣeun lẹ́ẹ̀ ṣe.
Ah, wọ́n bímọ ọmọ òró ń jẹjẹ.
Kówó jẹ corruption corruption ọwọ́ sàámọ́ nínú gbogbo yín.
Àbí sọ́wọ́ àwọn gan mọ́.
Ẹ bá tú ìdí àpótí kálukú wò yẹ́bẹ́yẹ́bẹ́.
Ee.
Sàálẹ̀ wò mọ́ nínú gbogbo yín.
Aráàlú òrówó ṣùgbà ẹ̀yìn sì ń gba tiyín.
Irúkirú ọbẹ̀ wọ.
Ee.
Ń lé mi kan wí sí yín ni pé ń lẹ́ bá ṣe ni kẹ́ tètè ṣe ń wọ́n nìyẹn mọ́ kú o.
Káre jàre.
Aráàlú mọ́ kú, ojúmọ́ pọ́n gbogbo aráàlú o.
Ọ̀sìn ọmọ onímọ̀ kẹ́ra.
Ọmọ kékeré ibi nílé dédé, ọmọ kékeré èyí ọmọ mọ́mọ́ o.
Kò rí mú o, kí ni ìyá rẹ jẹ? Ìyá rẹ ò jẹun.
Nígbà ní èèyàn onídàá jẹ. Ọmọ wo ni ọmọ fẹ́ mọ?
Ó sú mi o.
Ìmọ̀ràn mi rèé o, ẹ tẹ́tí kẹ́ gbọ́ mi dáadáa.
Tán Ọlọ́run ṣàánú wa dé.
Bóyá kẹ́ kúkú gbé ètò corruption jíjà fún kẹ́ gbé síbì kan.
Kán gbé tìǹà, kán bójú tó wa.
kẹ́ Bí ìwé ṣe ṣe dáadáa bí wọ́n yẹn ṣe yẹn ń jẹjẹ.
Ẹ̀yin gba salary, aráàlú òrówó oṣù gbà.
Ẹ torí Ọlọ́run ẹ ṣe sùúrù.
Ó lágbára o.
Ebi mọ́ kú, ẹ mọ̀ jí gbogbo akú tán.
Ẹkún gan ti ń gbọ̀n mi báyìí.
Gbogbo òṣìṣẹ́ rèé, kálukú wọn ṣiṣẹ́ ṣiṣẹ́ àsùn wọn, ẹ mọ̀ yówó oṣù gba.
Wọ́n rí gba.
Ẹ̀ràn wa change náà, change náà. Ṣé Change rohun.
Change náà tún ni. Change ni, change sí bànújẹ́.
Ọlọ́run.
Change sí yà.
Ọlọ́run ọgbàrá.
Change sósì. Gbà wá Ọlọ́run o.
General Buhari, ọtí yìí ká gbọ́kàn tẹ̀ ọ́ àti gbára lé ọ. Mọ̀ já sí kólóbó.
Ó ti already já wa sí.
Lọ́ba dé a ti sú kálukú o, ẹ mọ̀ já tán rárá.
Ó sú wa o. N tó tiẹ̀ sú èmi ni wípé sábàṣà nìkan ló kówó jẹ nínú àwọn tí wọ́n ti jẹ́ olórí orílẹ̀-èdè yìí ni. Ẹ sì ń béèrè owó Àbáṣà, owó Àbáṣà, òun lẹ̀ ń gbà lójoojúmọ́. Abdulsalam gbowó Àbáṣà, Ọbásanjọ́ gbowó Àbáṣà, Yar'Adua gbowó Àbáṣà, Goodluck gbowó Àbáṣà. Ẹ̀yin náà tún dé ní ìsìn bọ̀dá Buhari, ẹ tún gbowó Àbáṣà nítorí Ọlọ́run. Sábàṣà nìkan ní kówó jẹ ni? Babangida ò kówó jẹ àbí? Ẹ lẹ gbowó Babangida? Ọbásanjọ́ ò kówó jẹ ni? Ó yẹ ká ẹ gbowó Ọbásanjọ́ náà. Ṣé kò yẹ ká ẹ gbowó ni? Ah, Abdulsalam bàbá onírùngbọ̀n funfun ṣe bó kówó jẹ?
Ẹ ṣe gbowó lọ́wọ́ àwọn náà? Kí ló dé tó jẹ́ pé owó Àbáṣà nìkan lẹ̀ ń gbà? Ṣé bẹ́ẹ̀ jọ ṣiṣẹ́ ń gbà náà ni? Ṣé bẹ́ẹ̀ jọ ṣiṣẹ́ ni? Ẹ wá ń gbowó Àbáṣà. Bọ̀dá Buhari, ìyà ń jẹ àwọn ọmọ Nàìjíríà, ebi ń pa wọ́n. Ẹ fi corruption lẹ̀, ẹ tọ́jú aráàlú. Ìgbà tẹ́ ń campaign, ẹ ní ₦45,000 la máa repo, ₦45 lẹ́ la máa repo. Ẹ wọlé tán, à ń repo 250, 300 nílé epo. Ìgbà tẹ́ parí gbogbo ẹ̀, ẹ ṣe epo di 145. Àṣẹ bá wa tọ́jú múrí 5 ẹ̀yìn rẹ̀ pamọ́ tẹ́lẹ̀. Ẹ wá ní ₦45 la máa rà, ẹ bá wa tọ́jú múrí 5 pamọ́ kásá lè dìbò. A ti dìbò tán, a ti gbọ́wọ́lé séǹjì séènì séòsì séèrànù, gbogbo séèràdàràdà tí wọ́n ti ń sọ látọjọ́ yìí. Ṣé ẹ rí bó ṣe rí bàbá? Ẹ̀yin náà rí. Bọ̀dá Buhari, ìyà jẹ mẹ̀kúnnù. Bọ̀dá Buhari, ìyà jẹ mẹ̀kúnnù, ó ti sú mi, ó ti sú mi, ó ti sú mi, forílẹ̀-èdè ilẹ̀, ó sú mi.
Ẹ ti sún yín, ìṣẹ̀ṣẹ̀ bẹ̀rẹ̀ ni.
Kí ló dé?
Ìgbà kí Buhari mi bọ̀ lùgbẹ́, gbogbo rí a ní àmì pariwo àti rí Buhari gẹ́gẹ́ bí olùgbàlà gbogbo rí agbogbo ọmọ Nàìjíríà. Ọ̀rọ̀ Ọlọ́run Elédùmarè amú ẹgbẹ́ kan ní àgbéyé nìsí. Ọ̀rọ̀ òrìṣà òkè Elédùmarè ọba kẹ́ wo ni kẹ́ tún yọ ni nínú àdánwò àyà sí lùgbẹ́. Buhari ló yẹ gbé wa délẹ̀ ìlérí. Bẹ́ẹ̀ ó ti gbé wa délẹ̀ òlérí.
Ariwo tá à ń panu.
Gbogbo ìhàn abiyamọ ti méjẹ̀tẹ́ ọmọ ni.
A ti ń jẹ́ o.
Oríṣiríṣi ìran ẹ̀dá a ti rí, àwọn ìran tíṣà àti míre inú ọjà àlàmí gbèsè mọ́ 1K.
Ó jíṣẹ́ mọ́.
Oríṣiríṣi baálé ni a rí bẹ́ẹ̀, ọ̀pọ̀lọpọ̀ kó jẹ́ pé tẹ́lẹ̀ tẹ́lẹ̀ hàn tọ́jú ilé rin hàn, àmì fi gbogbo rẹ̀ bójú.
Àti rẹ̀ ń tó lọ fọmọ ra ráìsì.
Ló ṣẹ̀yẹ gbogbo rí a pé gbogbo rí a ti bọ́ sọ́.
Ọwọ́ la wà, Ọlọ́run gbà wá ń bẹ̀.
Ọmọ tí sú mi o.
Ó sú èmi
Ọ̀dà Buhari, English Buhari,
Buhari Buhaya, Buhari Buhaya.
Buhari ìgbà lọ́wọ́ gbogbo.
Wọ́n buhaya gbogbo wa, wọ́n buhaya mẹ̀kúnnù.
Ọjọ́ wo ni wọ́n ti gbowó oṣù?
Níbo?
Àyìntí mi ó ti tóṣù 7 kẹ́ ti gbowó oṣù.
Kí ló dé nítorí Ọlọ́run?
Orí kálukú lọ́mí jìyà, àmì jẹ́wé ya lórílẹ̀‐èdè Nàìjíríà.
Pọnmọpọnmọ ètè.
Corruption ni ọmí lé ẹ̀yin ká change, a change àkọ́kọ́ 145 lu epo, a change ẹlẹ́ẹ̀kejì, sẹ̀mó di 5 kg, ó di 1,700. Àtúnjẹ́jì kẹ̀rẹ̀kẹ̀rẹ̀ ṣe 10 kg kí mẹ́ra kìí àtàwọn ọmọ mi. Gàrí ni àwọn ọmọ mi mú sùn.
Ráìsì di 19,000.
Elédùmarè ìrà lùwà. Sẹ̀pẹ̀lẹ́ la yọjú rìn.
Àṣẹ.
Ibo ni a mi lọ lórílẹ̀‐èdè A sọ pé ká change iná mọ̀nàmọ́ná.
Àmọ́ bẹ́ẹ̀.
Ó di mọ̀nàmọ́ná wú.
Bẹ́ẹ̀ni bẹ́ẹ̀ni.
À ń bọ̀ dé. Gbogbo yèyé àwọn èèyàn yèyé kí wọ́n mi ta rú. Ó jẹ́ pé wọ́n mi ta òyèrè. Ọ̀pọ̀lọpọ̀ wọn elégédé ni wọ́n mi ta, wọ́n mi ta ẹ̀fọ́. Kí wọ́n fi mú bọ́ àwọn ọmọ rẹ̀ ní yunifásitì. Oní kí gbogbo rin oníkan kúrò lẹ́gbẹ̀ẹ́ títì. Ìyẹn ará Èkó, ìyẹn ará Èkó ló mọ iyì o. Èkó mọ iyì owó mọ́ o. Ìyà ní Èkó méje bẹ́ẹ̀.
Ìyà ọ̀jọ́jọ́ nìjọ́ ìyà.
Àsán fúláwà, ògèdè fúláwà lẹ́gbẹ̀ẹ́ títì. Àbọ̀dé kó ọba sọ́là rẹ máa lù ọ́ lóhùn ẹnu o. Kó sọ́là rẹ jẹ́jẹ́, ìgò òrùn, ìgò òfòkó omi fi sójú, kó rọra fìgò rẹ lẹ̀ jẹ́jẹ́. Kó fi gbogbo ìyẹn ènìyàn kó fi hàn lẹ̀ kan máa tajà rìn jẹ́jẹ́. Ọ̀rọ̀ Nàìjíríà bó ṣe mi lọ gan ẹ̀ yé mi mọ́.
Kò lè yé
Bí n bá dé Kwara, kọ̀ náà ní gbogbo rẹ̀. Bí n bá dé Èkìtì, ọ̀rọ̀ kẹ́ẹ̀kan òun ni ọmọ yọnu sí owó tíṣà ń rí san. Bí n bá dòǹdó, bákan náà ní gbogbo rẹ̀. Bí n dé Kogi, ìjà ojú mi ìwọ ojú mi òun ni gbogbo ní ọmọ bá lọ. Nàìjíríà mi sunkún o.
Wọ́n sunkún.
Ìyá Ìjẹ̀ṣà àmì sunkún o.
Mo ti sun tèmi kọjá.
Ní òrò àgọ́ gbogbo ní ẹni ẹ̀mí sunkún.
Gbogbo owó dé ọ̀fà ròde sunkún.
Ẹ̀sùn wọn àjẹ ìwọ lè ẹ fún wọn ní capital license. Owó kíkó jẹ ẹ fún wọn ní capital license.
Ọlọ́run o.
Ọ̀sí ọmọlẹ̀ ọ̀rọ̀ ní ló yà mí lẹ́nu Èyí kó jẹ́ pé kọmrado nìyí.
Ó tiẹ̀ ń bà mí nú jẹ́.
Ìgbà kéèyàn jẹ́ NLC leader. Ìṣe gudugudu méje yàyà mẹ́fà.
Kábíyèsí Ọlọ́run.
Ọ̀dẹ́bẹ̀ tán gbogbo ó ní omi kó jẹ.
Àbí o.
Ìbẹ̀rẹ̀ látòrí opó. Ibè tún mi parọ́ ohun kí ẹ ṣe nípínlẹ̀ Ẹdó.
Ọlọ́run.
Èmi parọ́ pé ẹ ti ṣe gbogbo rẹ̀.
Àṣe.
Ìyẹn APC ṣe bí n sọ pé Awólọ́wọ̀ ni ẹ fi wà jọ. A rí traces Awólọ́wọ̀ nínú wà ara rẹ̀.
Kò sínú wa wọn rárá.
Agbára Elédùmarè ọmọ rẹ̀ á jẹ́ǹjì o.
Àṣẹ.
Ẹ̀gbọ́n sí àkà Ajímọ̀bí.
Ọlọ́run ó padà bí wọ́n ti wọ́n.
Ìdè mi parọ́ gbogbo wọn nìyẹn ìpínlẹ̀ Ọ̀yọ́ ìsọdí ládàradà.
Kí ló dé?
Ẹnìkan ṣoṣo kó jẹ́ alátakò ní House of Assembly ìmọ̀ bí ń ṣe ṣe.
Wọ́n ti rán lọ́rùn.
Ìyìn lọ́rùn Olódùmarè á bí ọ́.
Yóò bí wọn o.
Gbogbo ọ̀nà Ọ̀yọ́ gbogbo rẹ̀ ló ti bàjẹ́ rédèrèdè jákujàku.
Bẹ́ẹ̀ni.
Kí n bá mi gbá láìsàn láti Ògbómọ̀ṣọ́, kí n bá mi rọ̀yọ́. Káláìsàn yìí bá ti kú, kó bá jálu gálọ́ọ̀bù lẹ́rẹ̀kan gbò ṣe látají ayé. Ọlọ́run á bí inú Olódùmarè rẹ̀.
Yóò bí wọn.
Gbogbo orin ìyípadà sí dáadáa.
Ẹ dákun.
Change sí dáadáa ni a mi béèrè.
Change.
Èyí ṣe sí burúkú burúkú rádaràda jẹjẹjẹjẹ.
Change. Ah, ah.
Èsì pinlẹ̀ kí n débẹ̀, gbogbo orin pátápátá inú ìbànújẹ́ ní ọ̀ràn oṣù sàn.
Bẹ́ẹ̀ ni o.
Ah, Ọlọ́run á dájọ́ o.
Yóò dájọ́ o.
Orí Awólọ́wọ̀ á dájọ́, orí Herbert Macaulay á dájọ́.
Àṣẹ.
Orí
Orí gbogbo èèyàn tán ti tẹ̀jẹ́ ní Nàìjíríà gan ó dájọ́.
Orí Yar'Adua á dájọ́.
Yóò dájọ́.
Orí Akíntọ́lá bàbá mi l'Ógbómọ̀ṣọ́.
Yóò dájọ́.
Ah, Awólọ́wọ̀, orí rẹ̀ á dájọ́.
Yóò dájọ́ o.
Bàbá ní Kẹ́nẹ́, orí rẹ̀ á dájọ́.
Yóò dájọ́.
Ìyá mẹ̀kúnnù, orí rẹ̀ á dájọ́ fún lágbára Olódùmarè.
Orí wa ó dájọ́ lágbára
Mo wíyè náà o.
Bẹ́ẹ̀ ni.
Ọlọ́mọdé láǹdì mi sẹ́wọ̀n.
Wọn tó bẹ́ẹ̀.
Ẹ dákun, ẹ̀wọ̀n mọ́ndà láì bà mí lára mu o.
Kò bẹ́ẹ̀ nìkan kan lára mu.
Ẹ̀wọ̀n bolótùkù.
Alágbọ̀n.
Ẹsẹ̀ wọn ní bẹ́tì.
Ẹ̀wọ̀n ń bẹ l'Ábùjá.
Corruption ti jáde lọ́jà, ó dẹ̀ ti mi sakọ.
Ọlọ́run ṣàánú wa.
Àtúnmí lọ, kó bá wù yín gbọ́, kó bá wù yín ké gbà, bí ìbá gbà ń re ni.
Àwọn Ọlọ́run.
Olódùmarè re ni. Ó dàbọ̀ o.
Ó dàbọ̀.
Ọlọ́run mọ̀mọ́ jẹ́ mi ṣẹ̀wọ̀n o.
Ah!
Orí gbogbo ọni kó bá ti mí takùn hàn ṣe ni à ń yanjú ni kàn rán wọn lẹ́wọ̀n méde ní Olódùmarè ni mo ní.
Wọn tó bẹ́ẹ̀, wọn tó bẹ́ẹ̀. Orí wọn máa kó wa yọ.
Ah, Bùkọ́lá ọmọ Sàràkí, ọmọ ọlọ́mọ, ẹ̀sùn kí wọn Mẹ́kà sí lọ́rùn. Bọ̀dá mi Tinubu ó ṣerú rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ọ̀pọ̀lọpọ̀ ènìyàn ló ti ṣerú rẹ̀ kan mi kówó jẹ lulẹ̀. Ọní bá kówó Nàìjíríà hàn sẹ̀wọ̀n, ìwọ la gbéran tàbí kò la gbéṣẹ̀ mọ́ lọ́jà oṣù.
Bẹ́ẹ̀ni, àbí ó jáde
Kíákíá ni ohun tẹ́burúlù ni wọ́n fi àwọn ẹ̀wọ̀n rẹ̀.
Ọlọ́run o.
Ṣùgbọ́n ìṣẹ̀lẹ̀ kó ṣe Bùkọ́lá ọmọ Sàràkí yìí, ó ṣẹlẹ̀ dí Tinubu ìmú ìhà bí ọ̀rọ̀ corruption kẹ́ẹ̀bá ní pé a ǹjẹ́ a fi corruption lọ́rùn kí a máa ká jayé orí rẹ̀.
Àbí káràlú gbádùn.
Ẹ tú corruption kalẹ̀ nínú àgò kí corruption máa bẹ̀rẹ̀ sí máa yan falala, kí a lọ sọ́tún, kí a lọ sósì.
Àbí o.
Ó kú ti máa la gbogbo corruption àti inú ilé ló ti bẹ̀rẹ̀.
Ẹ̀yin ọmọ Yorùbá, àkókò ní láti ronú. Ọpẹ́ pàtàkì lọ́wọ́ ọba aláyélúwà Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì, bó ti dórí àpèrè bàbá rẹ̀. Ìṣọ̀kan Yorùbá lọ́jà lọ́kàn. Ó lọ sáàfin Aláàfin Ọ̀yọ́, ó káàkiri gbogbo ilẹ̀ Yorùbá kíran wọ́n lè ṣọ̀kan. Ọba tó ti ṣerú ẹ̀ ò sí, kò sí méjì. Ọ̀jájá Ọ̀jájá, ó fọwọ́ pawú, ó fẹ̀rìgì jobì, kọ́bọ̀ pẹ́ láàfin o. Ó bá a bá rebi àdánilógún ọdún.
Bẹ́ẹ̀ni.
Bá a bá rájò àdánilọ́gbọ̀n oṣù.
Kábíyèsí Ọlọ́run.
Olúmáyọ̀wá Àkànbí.
Pẹ́kẹ́pẹ́kẹ́ òjò ń papá nù.
Ó rebi kò dá mi ń gbà kankan.
Dágbà kankan fẹ́ nìkankan o.
Máyọ̀wá, ó sì wẹ̀yìn wò.
Ah, yóò wò.
Kọ́ rántí bá a ṣe jọ máa ṣe.
Kò bá mọ́.
Kọ́ rédíò dé tá a lọ gbẹ̀yìn. Àmọ́ o, àìsàn la rí wò.
Bẹ́ẹ̀ni.
Àrítọ́ lọ́jọ́ ṣe.
Àrítọ́ lọ́jọ́ ṣe.
Báńkì Samson Ajétúmọ̀bí Ajẹ́tì, ọ̀run rere o. Ṣògo Àdìgún.
Ṣògo ọmọ dáadáa. Ọmọ dáadáa.
Ilẹ̀ ń jẹ́yàn.
Ń jẹyàn.
Máyọ̀wá Òrìṣàtọ́lá, ọmọ apẹ́kẹ́pẹ́kẹ́ òjò ń papá nù. Ó dòrò o.
Dàárọ̀ o.
Ẹ̀gbọ́n náà, kí ló yẹ ká